Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa fún òwúrọ̀ yìí. A dúpẹ́ fún gbogbo tí ẹ ń ṣe fún wa. A dúpẹ́ fún gbogbo tí ẹ pèsè sílẹ̀ fún wa, fún ìṣerere wa, fún ààbò wa, fún ìpamọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa. Ẹ mọ̀ pé ìṣòro wà nínú ayé. Ẹ mọ̀ pé wàhálà wà nínú ayé. Ẹ sì ti pèsè sílẹ̀ fún wa, fún ààbò wa, fún ìpamọ́ wa. A gbàdúrà wípé ohun tí ẹ pèsè sílẹ̀ fún wa yìí, ẹ ó là wá lójú láti jẹ gbogbo àǹfààní wọ̀nyí. Ẹ ó ṣí wa lójú láti rí ohun gbogbo tí ẹ ti pèsè sílẹ̀ fún wa, kó sì jẹ́ àǹfààní fún wa, ká jẹ àǹfààní náà fún wa, fún àǹfààní ara wa. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. A dúpẹ́ lẹ́yìn torí pé ohun gbogbo tí ẹ ti ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni. À ń gbàdúrà yìí pé ohun gbogbo tí ẹ ṣe fún wa lọ́fẹ̀ẹ́ yìí, orí wa kò ní kọ̀ wọ́n lórúkọ Jésù. Ẹ ó ṣí wa lójú, ẹ ó ṣí wa níyè. Ohun gbogbo tí ẹ pèsè fún wa, a ó sì jàǹfààní rẹ̀ fún ìyè wa, fún àlàáfíà wa, fún ìlera wa, fún ìtẹ̀síwájú wa, fún àtidé ìjọba Ọlọ́run níkẹyìn. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, à ń bá wa sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù fún ààbò wa. Ẹ̀jẹ̀ Jésù fún ààbò wa, láti dáàbò bò wá, láti pa wá mọ́. Ọlọ́run tí ó dá wa sí ayé, ó mọ̀ yìí pé nígbà tí ẹ̀ṣẹ̀ ti wọnú ayé, ni wàhálà ti wọnú ayé, ni ìdààmú ti wọnú ayé, èṣù ti wà nínú ayé àti ọmọ ogun rẹ̀. Ó sì mọ̀ yìí pé wàhálà wà nínú ayé yìí, ìṣòro wà nínú ayé yìí, àìsàn, àrùn, ìbànújẹ́ oríṣiríṣi tó ń da ọmọ èèyàn láàmú ó wà nínú ayé yìí. Ṣùgbọ́n Ọlọ́run aláàánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, ó pèsè sílẹ̀ fún wa kó bàa lè já sí pé a ó lè gbádùn ìwọ̀nba tí a bá lò láyé níbí. Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa ká tiẹ̀ tó bí wa sáyé. Ó wá fi àpẹẹrẹ yìí sílẹ̀ fún wa. A wo àpẹẹrẹ yìí gbàtí ọmọ Ísírẹ́lì wà nílẹ̀ Íjíbítì, ó fi àpẹẹrẹ yìí hàn wá pé ní àkókò kan ń bọ̀ tó já sí pé gbogbo ènìyàn pátá tí ó dàbẹ̀ pé a wà nílẹ̀ Íjíbítì ni. Nítorí náà Ọlọ́run wá fi ìyí sí àkàwé pé àwa pẹ̀lú a ó lè ní ààbò tó dájú, a ó lè ní ìpamọ́, torí pé àìníye ibi ló yí wa ká lójoojúmọ́, àìníye ibi ló yí wa ká lójoojúmọ́. Ṣùgbọ́n Ọlọ́run pèsè ọ̀nà sílẹ̀ fún ààbò wa, fún ìpamọ́ wa, fún ìṣerere wa, fún àlàáfíà wa. Ọlọ́run sì yẹ sílẹ̀ fún wa. Tẹ́ bá wo ìwé orin Dáfídì orí 40, ìwé orin Dáfídì orí 40, tẹ́ bá wo ẹsẹ̀ 12, ó sọ fún wa wípé àìníye ibi ló yí wa ká, àìníye ibi ló yí wa ká. Torí pé àìníye ibi ló yí wa ká, wàhálà, àrùn, ìdààmú, ìfòòró, torí pé àárín ibi là ń gbé lójoojúmọ́. Kìkì àwọn tó lúwa wá ṣẹ̀ pamọ́ ló ń yọ kúrò nínú ibi. Nítorí pé àìníye ibi ló yí mi káàkiri, ẹ̀ṣẹ̀ mi di mímọ̀, bẹ́ẹ̀ ni èmi kò lè gbé ojú mi wòkè. Wọ́n ju irun orí mi lọ, nítorí náà àyà mi pa mi. Onísàmù ń sọ nígbà yìí pé àìníye ibi ló yí òun ká, ohun kan náà ló ń ṣẹlẹ̀ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ibi ló yí wa ká tá ò tiẹ̀ lè fojú rí. Àwọn tá a fojú rí ń bẹ, àwọn tá a fojú rí ń bẹ, ṣùgbọ́n gbogbo rẹ̀ lọ́lọ́run ti ṣèpèsè fún. Ó ti pèsè fún gbogbo ààbò wa, ó pèsè fún ìdáǹdè wa, ó pèsè fún ìdáríjì wa, ó pèsè fún ìdáláre wa, ó pèsè fún ààbò wa, ó pèsè fún ìlera wa. Ohun gbogbo pátá tí í ṣe tọmọ ènìyàn nílò nínú ayé ni Ọlọ́run pèsè fún. Ṣùgbọ́n bí Ọlọ́run kò bá là wá lójú, bójú wa ò bá sí, ọ̀pọ̀lọpọ̀ ní ń jìyà nítorí pé wọn ò mọ ohun tí yẹ kí wọ́n ṣe. Ó ní a kó àwọn èèyàn mi lọ sóko ìgbèkùn nítorí òye kò sí, àìmọ̀kan dá ọ̀pọ̀lọpọ̀ láàmú. Yẹn ló fà á tí Ọlọ́run fi rán àwọn oníwàásù ìrere sí wa pé ẹ máa sọ fún wọn kán lè jẹ gbogbo àǹfààní tí mo fi sílẹ̀ fún wọn. Àwa rí i pé Nínú ayé tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ibi ló yí wa ká, ṣùgbọ́n kìkì àwọn tó Olúwa bá pamọ́ ló yọ kúrò nínú ibi. A fẹ́ wo ìtàn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n fẹ́ jáde kúrò ní Íjíbítì. Ìyẹn la wò lónìí, ká sì kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Nínú ìwé Ẹ́sọ́dù orí 12, mo ka ẹsẹ̀ 3 sí 5. Ẹ́sọ́dù orí 12, ẹsẹ̀ 3 sí 5. A fẹ́ wo ẹ̀kọ́ kan níbẹ̀. Ó ń sọ nípa ààbò tọ́lọ́run fi fún Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì. Ó ní ẹ sọ fún gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì pé ní ìjọ kẹwàá oṣù yìí ní kí olúkúlùkù wọn kí ó mú ọ̀dọ́ àgùntàn sọ́dọ̀ gẹ́gẹ́ bí ilé bàbá wọn, ọ̀dọ́ àgùntàn kan fún ilé kan. Bí àwọn ará ilé náà bá sì kéré ju ìwọ̀n ọ̀dọ́ àgùntàn kan lọ, kí òun àti aládùúgbò rẹ̀ tí ó súnmọ́ etí ilé rẹ̀ kí ó mú gẹ́gẹ́ bí iye àwọn ọkàn náà. Olúkúlùkù ní ìwọ̀n ìjẹ tirẹ̀ ní kí wọ́n ṣírò ọ̀dọ́ àgùntàn náà. Aláìlábùkù ní kí ọ̀dọ́ àgùntàn náà yín kí ó jẹ́ akọ ọlọ́dún kan. Ẹ̀yin ó mú nínú àgùntàn tàbí nínú ewúrẹ́. Ní ẹsẹ̀ 7, ó kà báyìí wípé ó ní wọ́n ó sì mú nínú ẹ̀jẹ̀ náà, wọ́n ó sì fi tọ́ ara òpó ìhà méjèèjì àti sára àtẹ́rígbà ilé wọn nì nínú èyí tí wọ́n jẹ́. Ní ẹsẹ̀ 12 àti 13, a sọ fún wa wípé nítorí tí èmi ò la ilẹ̀ Íjíbítì já ní òru yìí, òru náà èmi ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, ti ènìyàn àti ti ẹran, àti lára gbogbo òrìṣà Íjíbítì tí èmi ó ṣe ìdájọ́, èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin ń gbé wà. Nígbà tí èmi bá sì rí ẹ̀jẹ̀ náà, èmi ó ré yín kọjá. Ìyọnu náà kì yóò sì wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Íjíbítì. Ohun tí a rí nígbà yìí ni pé gbà tó tó àkókò tó ọmọ Ísírẹ́lì ó jáde lọ ní ilẹ̀ Íjíbítì lọ sí ilẹ̀ Kénáánì, Ọlọ́run sọ fún Mósè ìránṣẹ́ rẹ̀ yìí pé sọ fún ọmọ Ísírẹ́lì kí wọ́n mú ọ̀dọ́ àgùntàn ọlọ́dún kan, wọ́n ó pa á, wọ́n ó wàá mú ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n ó fi ṣe ra àtẹ́rígbà wọn. Ohun tí ọmọ Ísírẹ́lì ṣe nìyí. Ìlànà tá a gbélé wọn lọ́wọ́ nìyẹn, wípé nígbà tí áńgẹ́lì apanirun tó bá ń la ilẹ̀ náà kọjá, bí ó bá ti rí ẹ̀jẹ̀ lára ilé lórí ilé wọn, áńgẹ́lì tó mú kú wá, áńgẹ́lì tó márùn-ún wá, yóò ré ilé wọn kọjá lọ sí ilé tí kò ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lára. Gbogbo àwọn àkọ́bí ènìyàn àti àkọ́bí ẹran ọ̀sìn, gbogbo ẹran ọ̀sìn, gbogbo nǹkan ọ̀sìn pátá, àkọ́bí wọn máa kú. Wọn ó kú nílẹ̀ náà nítorí pé tí ò bá ti sí ẹ̀jẹ̀ lára ilé wọn. Ó wá túmọ̀ sí pé Ọlọ́run ṣe èyí fún wọn, ó fi ṣe ààbò fún wọn nígbà tí wọ́n wà nílẹ̀ Íjíbítì. Áńgẹ́lì ikú náà kò ní dá ilé kankan sí ilé tí kò bá ti ní ẹ̀jẹ̀ lára. Ibẹ̀ ni áńgẹ́lì ikú yẹn máa wọ̀. Ilé Fáráò bá pàápàá ọba Fáráò, áńgẹ́lì ikú ò dábẹ̀ sí. Àwọn ìránṣẹ́ Fáráò, áńgẹ́lì ikú ò dá wọn sí. Àyàfi ilé tí ó bá ní àmì ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lára. Ó tí a wá ń sọ níbàyìí ni pé ẹ̀kọ́ tí à ń kọ́ tí a fi sọ fún wa pé ẹ̀jẹ̀ Jésù ní ààbò fún wa, ó ní èyí. Ẹ̀kọ́ tí a kọ́ nìyí. Àkọ́kọ́, ọ̀dọ́ àgùntàn tí wọ́n lò ó gbọ́dọ̀ jẹ́ aláìlábùkù. Ẹ̀ẹ̀kejì, ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́dún kan. Ẹ̀ẹ̀kẹta, wọ́n gbọ́dọ̀ pa ọ̀dọ́ àgùntàn náà kí wọ́n sì fi ẹ̀jẹ̀ rẹ̀ sí ara àtẹ́rígbà òpó ẹnu ọ̀nà wọn. Ẹ̀jẹ̀ náà ni wọ́n fi ṣe àmì àgbélébùú sí òpó ẹnu ọ̀nà wọn. Àmì àgbélébùú yẹn ni pé wọ́n fi sí òkè, wọ́n fi sọ́wọ́ ọ̀tún, wọ́n fi sọ́wọ́ òsì. Àmì àgbélébùú nìyẹn. Ó dàbí àwọn kan tó bá ti fọwọ́ tán, wọ́n á fọwọ́ síwájú, wọ́n á fọwọ́ séjìká wọn bí, wọ́n á fọwọ́ séjìká wọn bí, wọ́n fi sàmì àgbélébùú nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ò pàṣẹ pé ká ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ń ṣe bẹ́ẹ̀ nítorí àṣà. Wọ́n mú ní àṣà, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ohun tí àwọn ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run nìkan ṣe nìyẹn. Wọ́n fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí wọ́n pa yẹn, wọ́n fi sí òkè, Wọ́n sì sọ́wọ́ ọ̀tún, wọ́n fi sọ́wọ́ òsì níbi àrò òpó ilẹ̀ inú ilẹ̀kùn wọn. Ó jẹ́ àmì ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó jẹ́ àmì àgbélébù Jésù Kristi. Nítorí náà, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà ṣe ìrékọjá fún wọn. Áńgẹ́lì apanirun ó ré wọn kọjá. Áńgẹ́lì apanirun ó ré wọn kọjá. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, kò sí ilé kan tí èèyàn kò kú ní ilẹ̀ Íjíbítì. Tẹ́ bá wo Ẹ́sọ́dù orí 12, ẹsẹ̀ 29 àti 30. Ẹ́sọ́dù orí 12, ẹsẹ̀ 29 àti 30. Ó sì láàrin ọ̀gànjọ́ bí Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, láti àkọ́bí Fáráò lọ tí ó jókòó lórí ìtẹ́, títí ó fi dé àkọ́bí ẹrú tí ó wà ní túbú, àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn. Fáráò sì dìde ní òru, òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ará Íjíbítì. Igbe ńlá sì ta ní ilẹ̀ Íjíbítì, nítorí tí kò sí ilé kan tí èèyàn kò kú, torí pé kò sí ẹ̀jẹ̀ lára ilé wọn, wọn ò fẹ̀jẹ̀ sára ilé wọn. Ohun tí a wá ṣàkíyèsí nìyí, a ó rí i pé gbogbo ìgbà tí ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run fún wa ní ìlànà pé ẹ pa ọ̀dọ́ àgùntàn kan, ẹ fi ẹ̀jẹ̀ rẹ̀ sára òpó lé yín. Àwọn tó bá rí wọn nígbà náà, ohun tí a ṣàkíyèsí ni pé wọ́n lè máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé irú kí náà Júù tiẹ̀ ń ṣe yìí. Wọn kò mọ̀ pé fún ààbò Júù ni. Wọ́n lè máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé tí ò wá rí táwọn aráalé rẹ̀ ń ṣe, wọ́n ń fẹ̀jẹ̀ sára, ṣé ọ̀dọ́lọ́run wọ́n ń béèrè nìyẹn? Àbó sóòsà wọn nìyẹn? Gbogbo ọmọ ènìyàn ló sábà máa ń ṣe bẹ́ẹ̀. Ọmọ ènìyàn, ọgbọ́n Ọlọ́run wèrè ní lójú ọmọ ènìyàn. Ọgbọ́n tọ́lọ́run bá lò láti gbà wá là, ọgbọ́n tọ́lọ́run lò láti dáàbò bò wá, ọgbọ́n tọ́lọ́run lò láti rà wá padà, ọgbọ́n tọ́lọ́run lò láti dáríjì wá, wèrè ló máa ń sábà já sí lójú ọmọ ènìyàn. Nítorí náà, àwa rí i pé wọ́n ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. A gbọ́ nípa tán ọmọ Ísírẹ́lì gbàtán dé Jẹ́ríkò, Olúwa nìkan yípo, torí pé Jẹ́ríkò yẹn tóbi. Ó dé wọ́ọ̀lù àyẹn odi tá fi mọ yí Jẹ́ríkò po, ó ga gan-an ní 30 ẹsẹ̀ bàtà, ó sì fẹ̀ ní 30 ẹsẹ̀ bàtà. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún ọmọ Ísírẹ́lì pé ẹ yí odi yẹn po ní ọjọ́ kan. Bàtà àwa sọ fún wa pé àwọn ará Jẹ́ríkò wọ́n wà lórí odi, wọ́n fọ ọmọ Ísírẹ́lì ṣe yẹ̀yẹ́. Ẹ̀rá àwọn ọmọ ẹ̀rá àwọn ará ilé yìí, wọ́n kàn yí Jẹ́ríkò po, wọn ò mọ̀ bá ó ṣe wọlé, kò sí bá ṣe fẹ́ wọlé síbí, wọ́n kàn yí ipò lásán ni. Wọ́n kò mọ̀ pọ́gbọ́n Ọlọ́run nìyẹn, wọ́n kò mọ̀ pàgbára Ọlọ́run nìyẹn, wọ́n kò mọ̀ pọ́gbọ́n Ọlọ́run àtagbára Ọlọ́run nìyẹn pé wọ́n kàn yí ipò, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́. Bákan náà ni lónìí, ọ̀pọ̀lọpọ̀ ń fi wá ṣe yẹ̀yẹ́, ọ̀pọ̀lọpọ̀ ń fi ọ̀nà ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run yìí láti gbà wá là, ọgbọ́n Ọlọ́run láti dáàbò bò wá, ọgbọ́n Ọlọ́run láti dáríjì wá, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ torí kò yé wọn. Báwọn ará Íjíbítì náà ṣe ṣe nìyẹn, báwọn ará Jẹ́ríkò náà ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n nígbà tó dọjọ́ kejì, wọ́n yípo lẹ́ẹ̀méje. Gbà tó wá ní kán kí aleluya, wọ́n kó bí odi Jẹ́ríkò ṣe wó bẹ̀rẹ̀bẹ̀ nìyẹn. Gbogbo gbàtọ́ ọmọ Ísírẹ́lì náà tí wọ́n mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí wọ́n sáré òpó lé wọn, àwọn kan ó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n máa fi wọ́n ṣẹlẹ́yà. Bó ṣe rí náà nìyẹn. Nítorí náà, àwa rí i pé ọgbọ́n Ọlọ́run ó yàtọ̀ fọ́gbọ́n ènìyàn, ọ̀nà Ọlọ́run ó yàtọ̀ fọ́nà ènìyàn, ọ̀nà Ọlọ́run yàtọ̀ fọ́nà ènìyàn, ọgbọ́n Ọlọ́run yàtọ̀ fọ́gbọ́n ènìyàn. Ọgbọ́n Ọlọ́run a lè fi wé ọgbọ́n ènìyàn láéláé. Nítorí náà, ọ̀nà àti gbà wá là, ọ̀nà àti dáàbòbò wá, ó ní Ọlọ́run sọ fún wa. Ó ti pèsè ọ̀nà sílẹ̀ fún wa bá ó ṣe láàbò, bá ó ṣe ní ìdáríjì ẹ̀ṣẹ̀, bá ó ṣe ní ìdáláre. Nítorí náà, àwa rí i pé ìdí nìyí tá a fi ń wàásù ìrere, pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ọgbọ́n Ọlọ́run láti dáríjì wá, ọgbọ́n Ọlọ́run láti dáàbò bò wá nínú ayé òṣì ẹ̀ṣẹ̀ yìí, ó ti fi ọgbọ́n yẹn sílẹ̀, ó ti dá ọgbọ́n yẹn, ó ti fọgbọ́n yẹn sílẹ̀ tó jẹ́ wèrè lójú ènìyàn.
Ẹ jẹ́ ká wo tí ìwé mọ́ sọ. Ìkíní Kọ́ríńtì orí 1, mo fẹ́ wo ẹsẹ̀ 22. Ìkíní Kọ́ríńtì orí 1, ẹsẹ̀ 22. Ó ní wèrè ní ọ̀rọ̀ àgbélébùú fún àwọn tó ń ṣègbé, ṣùgbọ́n fún àwa tí à ń gbàlà, agbára Ọlọ́run nìyẹn, ààbò Ọlọ́run nìyẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run nìyẹn. Nítorí pé wèrè ní ọ̀rọ̀ àgbélébùú ní ẹsẹ̀ 18, nítorí pé wèrè ní ọ̀rọ̀ àgbélébùú sí àwọn tó ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí à ń gbàlà, agbára Ọlọ́run nìyẹn, ààbò Ọlọ́run nìyẹn. Bọ́lá Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ ó yàtọ̀ fún tènìyàn. Tó bá wo ẹsẹ̀ 18 tí a kà yẹn, wèrè lọ̀rọ̀ àgbélébùú já sí lójú ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà àwa ń wàásù fún yín pé ààbò wa ti dájú nínú Jésù, ààbò wa pé nínú Jésù, nítorí pé nípasẹ̀ ẹ̀jẹ̀ àgbélébùú Jésù ni Ọlọ́run ń dáàbò bò wá. Ó fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn ṣe àpẹẹrẹ fún wa pé gbogbo àgbáyé, kì í wá ṣe Ísírẹ́lì nìkan, gbogbo àgbáyé òun máa dáàbò bò wá. Ní gbogbo àgbáyé òun máa dáríjì wá. Ní gbogbo àgbáyé òun máa dá wa láre. Kì í ṣe fún ìlú kan, kì í ṣe fún ẹ̀yà kan, kì í ṣe fún orílẹ̀-èdè kan, ṣùgbọ́n gbogbo wa láwọn láǹfààní sí ààbò ẹ̀jẹ̀ Jésù. Tá a bá wo ìkíní Jòhánù, ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 29, ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 29, ó kà báyìí wípé ó ní ọjọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ sọ́dọ̀ rẹ̀, ó wípé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹ̀ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Má gbàgbé, ọ̀dọ́ àgùntàn ni ẹni Ọlọ́run sọ pé káwọn ọmọ Ísírẹ́lì kó lò nígbà náà. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ọ̀dọ́ àgùntàn ọlọ́dún kan, aláìlábùkù. Jésù Kristi jẹ́ ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ó sì dá aláìlábùkù, ó dá aláìlábàwọ́n. Ó yí náà lọ́lọ́run pa fún gbogbo àgbáyé láti jẹ́ ààbò fún wa, láti jẹ́ ìdáríjì fún wa, láti mú ìràpadà fún wa. Ohun tọ́lọ́run ṣe nìyẹn. Nítorí náà àwa rí i pé Jésù ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run náà. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18. Káwo ọ̀dọ́ àgùntàn náà. Ó dáhùn pé níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí dìbàjẹ́ rà yín padà, bá a ṣe ra Ísírẹ́lì padà ní ilẹ̀ Íjíbítì, tí ikú ò pa wọ́n, tí ikú ò ṣe wọ́n léṣe, táńgẹ́lì ikú ò lè pa wọ́n, táńgẹ́lì ikú rélé wọn kọjá. Bákan náà lọ́run ló ń ṣe fún wa lénìí. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí bíbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí èyí ti jogún látọ̀dọ̀ àwọn bàbá yín wá, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò lábùkù, ọ̀dọ́ àgùntàn tí kò lábùkù, tí kò sì lábàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. Ó yí kan náà lọ́lọ́run ṣe fún gbogbo àgbáyé láti rà wá padà, láti dá wa nídè, láti tú wa sílẹ̀, láti fún wa ní ààbò tó pé. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ẹ̀jẹ̀ aláìlábùkù. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ẹ̀jẹ̀ iyebíye. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó jẹ́ ẹ̀jẹ̀ ìràpadà. Ohun tí Ọlọ́run ṣe fún wa lọ́fẹ̀ẹ́ nìyí. Ohun tí Ọlọ́run ṣe fún gbogbo ènìyàn nìyí. A ó rí i pé ńgbà tó sọ fún Ísírẹ́lì, kò tí ẹ lè jọ̀yàn lójú pé ẹ mú ẹ̀jẹ̀ ẹ fi sára àtẹ́rígbà yín, nígbà táńgẹ́lì apanirun bá ń kọjá lọ, yóò dá yín sí, kò ní wọlé yín. Ọlọ́run gbọ́n ju gbogbo ènìyàn lọ. Ó mọ̀ pé ẹ̀mí làwọn áńgẹ́lì ikú yẹn, àwọn ẹ̀mí èṣù tó ń dà àwọn èèyàn láàmú lónìí. A ò lè fojú rí wọn, ẹ̀mí ni wọ́n. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ibi nínú ayé tí a wà yìí. Ẹlòmíràn wọ́n á fún ní àìsàn oríṣiríṣi, ẹlòmíràn wọ́n á fún ní orí fífọ́, ẹlòmíràn wọ́n á fún ní túlù. Gbogbo àìsàn yẹn pátá, ẹ̀mí èṣù ló wà lẹ́yìn rẹ̀. Ẹlòmíràn wọ́n á fún ní ìrọpá ìrọsẹ̀, ẹlòmíràn wọ́n á fún ní orí tó dàrú, ẹlòmíràn wọ́n á oríṣiríṣi àìsàn, oríṣiríṣi àìlera, Ó wà nínú ayé àwọn èèyàn lénìí torí ẹ̀mí èṣù wà nínú ayé. Àwọn ẹ̀mí tó ṣubú pẹ̀lú Sàtánì, à ń pè wọ́n ní àjànú. Àwọn èèyàn ń dá ayé láàmú, wọ́n ń dá àwọn èèyàn láàmú. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi ìgbàgbọ́ rẹ̀ sínú ẹ̀jẹ̀ Jésù, nípa bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ yìí ó wà nínú ayé rẹ̀, ẹ̀jẹ̀ yìí ó wà ní agbárí rẹ̀, á ó sàmì sí orí rẹ̀. Ṣùgbọ́n ò lè fojú rí, ò lè fojú rí ẹ̀jẹ̀ yẹn. Bó o ṣe fojú rí àwọn ẹ̀mí èṣù tó ń ṣiṣẹ́ bí nínú ayé, bákan náà pẹ̀lú ó lè rí náà rí ẹ̀jẹ̀ yẹn. Pẹ̀lú ìgbàgbọ́ la fi ń gbà á gbọ́. Ísírẹ́lì pẹ̀lú wọ́n lu ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn nílẹ̀ Íjíbítì pẹ̀lú ìgbàgbọ́. Wọ́n lò pẹ̀lú ìgbàgbọ́. Wọ́n lò pẹ̀lú ìgbàgbọ́, a sì gbà wọ́n là. Wọ́n lò pẹ̀lú ìgbàgbọ́, a sì dáàbò bò wọ́n. Wọ́n lò pẹ̀lú ìgbàgbọ́, a sì dá wọn láre. Wọ́n lò pẹ̀lú ìgbàgbọ́, a tú wọn sílẹ̀. Áńgẹ́lì apanirun kò tiẹ̀ pa irú ẹnìkan tàbí adìẹ wọn tàbí ẹran ọ̀sìn wọn nílẹ̀ Góṣẹ́nì torí wọ́n gbàgbọ́ ohun tí Ọlọ́run sọ fún wọn. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbàgbọ́, wọ́n sọ pé ha gbogbo ẹ̀jẹ̀ lásán kákan fi tóótò tó mẹ́ta òkè, ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, sẹ́yìn ni ó wàá fa mọ́? Bẹ́ẹ̀ ni ọgbọ́n Ọlọ́run àtagbára Ọlọ́run nìyẹn. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ èyí pé ẹ̀jẹ̀ Jésù ní ààbò fún ìwọ àti èmi nínú ayé òṣì ẹ̀ṣẹ̀ tá a wà yìí, nínú ayé tó kún fún ìrọ̀gì àti wàhálà yìí. Ààbò dájú, ìpamọ́ dájú. Kí wá ṣe bẹ́ẹ̀ nìkan, ìparun ń bọ̀ lórí ayé, ìparun gbogbogbò ń bọ̀ lórí ayé. Àwọn tí ò bá ní ààbò ẹ̀jẹ̀ Jésù ní ò mọ bí wọ́n ṣe là á, kò sọ́nà àti là. Àwọn tí ò bá ní ààbò ẹ̀jẹ̀ Jésù kò sí má ṣe fẹ́ là á, kò sí má ṣe fẹ́ là á kọjá, kò sí má ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kò sì má bọ́ lọ́wọ́ ẹ̀mí òkùnkùn. Bóun náà sì fẹ́ bọ́? Olúwa ń sọ fún ọ nísinsìnyí wípé fi gbàgbọ́ rẹ sínú ẹ̀jẹ̀ Jésù. Ààbò Olúwa dájú nínú ẹ̀jẹ̀ Jésù yìí. Ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ dájú nínú ẹ̀jẹ̀ Jésù yìí. Ìmúkúrò ẹ̀ṣẹ̀ dájú nínú ẹ̀jẹ̀ Jésù yìí. Torí pé kì í ṣe ẹ̀jẹ̀ lásán, ẹ̀jẹ̀ iyebíye ni fún ìràpadà wa, ẹ̀jẹ̀ iyebíye ni fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, ẹ̀jẹ̀ iyebíye ni fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ iyebíye ni. Kò sí tó lè mú ẹ̀ṣẹ̀ kúrò àyàfi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí ni Olúwa ń lò fún wa láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, aláti dáríjì wá, láti wẹ̀ wá kò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù ń wẹ̀ wá mọ́ kò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Tó náà tó bá wo tí ìwé Róòmù orí 3 sọ, ó sọ̀rọ̀ kan fún wa, ìwé mímọ́ ní Róòmù orí 3 ẹsẹ̀ 23. Gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Ìdí ẹ̀ tó wọ́n fi pèsè fún gbogbo ènìyàn, torí gbogbo èèyàn ló dẹ́ṣẹ̀ nípasẹ̀ Ádámù. Gbogbo wa lọ́lọ́run pèsè fún. Ọlọ́run kò sójúsàájú, ó pèsè fún gbogbo wa, àtọkùnrin àtobìnrin. Ara Ádámù ni gbogbo wa ti jáde wá. Ọlọ́run kò sójúsàájú, ó ti pèsè fún gbogbo àgbáyé. Ó ti fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà gbogbo àgbáyé, ó fi ṣe ààbò fún gbogbo àgbáyé. Nítorí náà Ọlọ́run kò sójúsàájú. Ó wá dà wípé àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́, Ọlọ́run mọ̀ pé a lè sanye rẹ̀, ló jẹ́ kó rán ọmọ rẹ̀ wá sí ayé láti sanye tó máa ná wa. Wọ́n ń dá wa láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ tó wà nípa ìràpadà tó wà nínú ẹ̀jẹ̀ Kristi, tó wà nínú Jésù Kristi. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ lájogún ikú, ọ̀fẹ́ lájogún ìgbàlà, ọ̀fẹ́ lájogún ẹ̀ṣẹ̀, ọ̀fẹ́ lájogún ìwà mímọ́, ọ̀fẹ́ lájogún ìdájọ́, ọ̀fẹ́ lájogún ìdáláre, ọ̀fẹ́ lájogún ìyà àìnípẹ̀kun, ọ̀fẹ́ lájogún ìyè àìnípẹ̀kun. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ èyí pé Jésù Kristi yìí, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Kálfárì fún ààbò wa ni, ààbò wa kúrò lọ́wọ́ ikú ayérayé, ààbò wa kúrò lọ́wọ́ ikú ayérayé, ààbò wa kúrò lọ́wọ́ ikú àìtọ́jọ́. Ẹ̀jẹ̀ Jésù tó wà fún nìyẹn láti dáàbò bò wá. Ní ẹsẹ̀ 25, Ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀, ẹni tí Olódùmarè gbé kalẹ̀, ẹni tí Ẹlẹ́dàá gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Pàtàkì inú tí à ń sọ ni èyí pé ààbò Ọlọ́run ó dájú lórí wa nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Ìpamọ́ Ọlọ́run ó dájú nípa ẹ̀jẹ̀ Jésù. Ìdáríjì ó dájú nípa ẹ̀jẹ̀ Jésù. Ìwẹ̀nùmọ́ ó dájú nípa ẹ̀jẹ̀ Jésù. Ìdáláre ó dájú nípa ẹ̀jẹ̀ Jésù. Ìpamọ́, ààbò ó dájú. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí lónìí, ẹ fi ìgbàgbọ́ yín sínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo tó ń sá káàkiri tó ń wá ààbò, kò sáàbò níbì kan. Inú Jésù làbò tó dájú wà. Bó bá tẹ̀ ló láàbò ń sìn ín, nígbà tó bá kú, kí ni ó fún ọ láàbò kúrò lọ́wọ́ ọ̀run àpáàdì? Gbogbo agbára ayé tó gbé wọ̀, ìyẹn ò lè fún ìyẹn yìí sáàbò, ààbò èké nìyẹn. Mo dẹ̀ fẹ́ kó o rántí pé ní ilẹ̀ Íjíbítì, ilẹ̀ Íjíbítì kún fún òrìṣà. Gbogbo agbára èṣù ó wà nílẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n ńgbà táńgẹ́lì ikú dé, kò dálé kan sí. Ìtàn Jésù ní gbogbo rẹ̀. Gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù lónìí. Gbogbo àtòrí nǹkan mọ́lé, gbogbo àkóso nǹkan rọ̀ sílé wọn, ṣé àìsàn ò wọlé? Ṣé ikú ò wọlé síbẹ̀? Gbogbo àtòsò nǹkan lọ ní Íjíbítì, gbogbo àtòkò nǹkan mọ́lẹ̀ nílẹ̀ Íjíbítì nígbà náà, áńgẹ́lì ikú wo bò ó sì pa àwọn ènìyàn. Ẹ̀tàn èṣù ní gbogbo rẹ̀ pátápátá. Wá síbi ààbò tó dájú, wá síbi ààbò tó dájú. A ti fi Jésù Kristi ṣe ìrékọjá fún wa. A ti fi Jésù Kristi ṣe ìrékọjá fún ọ. A ti fi Jésù Kristi ṣe ìrékọjá fún mi. Ìkíní Kọ́ríńtì orí 5, mo fẹ́ ka ẹsẹ̀ 7. Ìkíní Kọ́ríńtì orí 5, ẹsẹ̀ 7. Nítorí náà, ẹ mú ìwúkàrà àtijọ́ kúrò nínú yín, kí ẹ̀yin kó lè jẹ ìyẹ̀fun titun gẹ́gẹ́ bí ẹ̀yin ti jẹ ìwúkàrà, nítorí tí a fi ìrékọjá wa, àní Kristi, rúbọ fún wa. Ọmọ Ísírẹ́lì wọ́n ṣe ìrékọjá ní ilẹ̀ Íjíbítì, áńgẹ́lì ikú ré wọn kọjá. Lónìí, bí wọn náà bá ti gba Jésù lólúwa gbàlà rẹ, a ti fi Jésù ṣe ìrékọjá fún wa. Ó ní bí ẹ bá jẹ alábàápín ara òun ẹ̀jẹ̀, bí òun ti jẹ́ alábàápín nínú ọ̀kan náà, kó lè ti pa ẹni ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni ní èṣù. Nítorí náà lónìí, bí wọ́n pẹ̀lú ṣe ń gbàgbọ́ nínú Jésù Kristi, o ti ní àǹfààní sẹ́jẹ̀ yẹn nìyẹn. Ní kété tó bá ti gba Jésù gbọ́, ẹ̀jẹ̀ Jésù wá sínú ayé rẹ nìyẹn. Áńgẹ́lì Ọlọ́run ó fẹ̀jẹ̀ Jésù sàmì síwájú rẹ. Áńgẹ́lì Ọlọ́run alààyè, wọ́n á fi ẹ̀jẹ̀ Jésù, wọ́n á fi sàmì síwájú rẹ. Ó ní ààbò kúrò ní ìparun tó ń bọ̀. Ó ní ààbò nínú ayé yìí. Ó ní ààbò ní ọ̀run pẹ̀lú. Ààbò Ọlọ́run yóò dájú nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀, ìdáláre, ìdáǹdè ó wà nínú ẹ̀jẹ̀ Jésù yìí. Ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìmúkúrò ègún ó wà nínú ẹ̀jẹ̀ Jésù. Nítorí náà lónìí, fi ìgbàgbọ́ rẹ sínú ẹ̀jẹ̀ Jésù, wàá ní ààbò tó pé, wàá ní ìdáríjì ẹ̀ṣẹ̀, wàá ní ìdáláre. Lónìí, bí o ṣe ń gbàgbọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n á mú ẹ̀jẹ̀ yẹn, wọ́n á fi sàmì síwájú rẹ. Ààbò rẹ yóò dájú, ìpamọ́ yóò dájú, ààbò yóò dájú fún ẹ. Nítorí náà, fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù lónìí. Ìwọ sáà jẹ́wọ́ fún Ọlọ́run pé mo gbàgbọ́ lónìí, mo fi gbàgbọ́ mi rọ̀ mọ́ Jésù, mo gba Jésù lólúwa gbọ́dọ̀ mi lónìí, mo fi gbàgbọ́ mi rọ̀ mọ́ Jésù Kristi. Ní kété tó o bá ṣe bẹ́ẹ̀, agbára ẹ̀jẹ̀ yẹn, àwọn áńgẹ́lì á fi síwájú rẹ, wàá ní ààbò tó dájú, wàá ní ìdáláre, wàá ní ìdáǹdè, wàá ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ààbò tó dájú yóò sì jẹ́ ti àtiwọ àtìlé rẹ lónìí. Bí o ṣe ń gbàgbọ́, tẹ́rí rẹ bá kó o gbàdúrà, kó o dẹ̀ sọ fún Ọlọ́run pé ìwọ náà gbàgbọ́ lónìí nínú ọgbọ́n Ọlọ́run. Jésù Kristi ní ọgbọ́n Ọlọ́run àti agbára Ọlọ́run. Gbàgbọ́ lónìí, ààbò yóò jẹ́ tiẹ̀. Gbàgbọ́ lónìí, ìdáǹdè yóò jẹ́ tiẹ̀. Gbàgbọ́ lónìí, ìdáríjì yóò jẹ́ tiẹ̀. Gbàgbọ́, fi gbàgbọ́ rọ̀ mọ́. Tó bá fi gbàgbọ́ rọ̀ mọ́, ó parí.
Ẹ̀jẹ̀ yẹn, àwọn áńgẹ́lì ni ó fi síwájú rẹ. Áńgẹ́lì Ọlọ́run nìyẹn. O ò lè rí iná rí wọn. Ọgbọ́n Ọlọ́run ni èyí, agbára Ọlọ́run ni èyí. Gbàgbọ́ lónìí, a ó sì dá ọ nídè. Gbàgbọ́ lónìí yìí, a ó dá ọ sí. Gbàgbọ́ lónìí yìí, a ó dá ọ láre. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, Ọlọ́run onífẹ̀ẹ́ jùlọ, tó pèsè Jésù Kristi fún wa, fún gbogbo àgbáyé, kó lè fi ẹ̀jẹ̀ rẹ̀ sí ààbò fún wa, kó lè dáàbò bò wá nínú ayé òṣì ẹ̀ṣẹ̀ yìí, níbi tí wàhálà àti ìdààmú ti pọ̀ yìí, kó lè dáàbò wá, kó lè dá wa láre. Mo gbàdúrà, Olúwa, àwọn tó ń gbàgbọ́ lónìí, ẹ jẹ́ ká ní ìrírí yìí. Ẹ dáàbò bò wọ́n, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre. Ohun gbogbo tí ọkàn wọn ń fẹ́, ẹ ṣe fún wọn lórúkọ Jésù. Ẹ dáàbò bò wọ́n, Olúwa. Ẹ dáríjì wọ́n, Olúwa. Ẹ dá wọn láre lórúkọ Jésù. Nípa agbára ẹ̀jẹ̀ àgbélébùú, ẹ tú wọn sílẹ̀ pátápátá. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín,